Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Olúwa ṣeun fún ìgbésí ayé kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o, ní agbára Ọlọ́run. Happy birthday to you all, long life and prosperity. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin all subscribers. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share gbogbo àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Àdúpẹ́ àtú ọpẹ́ dá. Ọ̀rọ̀ tí a gbọ́ tí bàbá Werinla sọ òun ni wípé Queen Naomi, wọ́n ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ó touch heart àwọn rí. Tí ò bá ń ṣe Queen Naomi, ipò táwọn wà lé ní àwọn ò bá má sí níbẹ̀. Wọ́n ní wọ́n bá àǹtí Wáyé sọ̀rọ̀ yìí ni o, nígbà tí àǹtí Wáyé tó ń demand fún time, ó ń demand ìpè kí kábíyèsí fún àwọn láàyè láti spend pẹ̀lú time pẹ̀lú kábíyèsí. Ṣùgbọ́n kábíyèsí sọ fún àǹtí Wáyé pé allegedly bá ṣe gbọ́ o, wípé gbogbo wọn, wọn ò mọ nǹkan tí ojú àwọn ti rí ní inú palace yẹn. Wípé tó bá jẹ́ pé Queen Naomi ò sí nínú ayé àwọn nípa àwọn tí má sí mọ́. Wípé ṣùgbọ́n agbára Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ Queen Naomi òun ló gbé àwọn ró di bí àwọn ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n sọ incident yẹn wípé àwọn ọ̀tá wọn, wọ́n sọ òkò, òkò sí adé, adé ṣí bó, adé ṣí. Ẹ̀yin náà mọ̀ pé kábíyèsí ò gbọdọ̀ wọnú adé. Wọ́n ní bí adé ṣe ṣí báyìí pé Queen Naomi sáré, wọ́n lọ sùn lé adé yẹn mọ́lẹ̀ ni. Wọ́n ní ìgbà tí kábíyèsí máa gbójú sókè báyìí, ẹ̀yìn Queen Naomi ni wọ́n ń rí. Kì í ṣe nǹkan kékeré o, ẹ̀yin èèyàn lé. À ń sọ wípé kábíyèsí ò lè fi Queen Naomi sílẹ̀, kábíyèsí ò lè fi Queen Naomi sílẹ̀. Àwọn èèyàn ò mọ nǹkan tá à ń sọ. They have gone a long way. Ìgbà wo ni àwọn olórí dé tí wọ́n ń ṣe kíní kan? A fẹ́ kí kábíyèsí má kúrò nínú palace. Ìgbà wo lẹ dé? Ṣebí ńgbà tó dùn lẹ wá? Ìgbà tí ò dùn ẹ̀ sí ń bẹ̀ rárá. Ẹni tó bá kábíyèsí jìyà, tó bá jìyà, tó jẹ́ pé ojúmọ́ àdúrà àti àwẹ̀ ní, ẹ wá ń wá bẹ́ẹ̀ ṣe máa lé kúrò nínú ilé ọkọ ẹ̀. Ẹ mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A máa ní ẹ má sọ̀rọ̀ wọn mọ́, ẹ má sọ̀rọ̀ wọn mọ́. Kò sí ká má sọ̀rọ̀ wọn. Ẹni tí ò bá ti fẹ́ kéèyàn sọ̀rọ̀ ẹ̀ kò ní ṣe nǹkan tí ò dáa ni. Kò ní ṣe nǹkan tí ò dáa ni. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ̀yin ni kẹ́ ẹ má gbọ́. Ẹ lọ mú òwú, ẹ fi sí etí yín. Tó bá jẹ́ pé bá ṣe ń sọ̀rọ̀ wọn ó ń ta yín lára, ẹ kí òwú bọ etí yín, a máa máa sọ̀rọ̀ wọn ni. Àfi tí wọ́n bá fi Queen Naomi lọ́rùn sílẹ̀. Tí wọ́n bá fi Queen Naomi sílẹ̀, wọ́n á máa gbọ́rọ̀ lọ ní forever. Bàbá wa Erin ńlá ní láti jà fún ìyàwó wọn àtọmọ wọn náà. Wọ́n ní láti jà fún ìyàwó wọn àtọmọ wọn. Ìyàwó wọn àtọmọ wọn, wọn kàn lè kó nínú palace yẹn gbé. Torí àwọn náà wá bá wọn nínú palace. Àwọn náà wá bá Queen Naomi nínú palace. Kì í ṣe Queen Naomi ló lọ bá wọn nílé wọn. Gbogbo wọn fọkọ wọn sílẹ̀, wọ́n wá fẹ́ kábíyèsí ni now. A mọ̀ pé àǹtí wa ayé lọ́kọ. A mọ̀ pé àǹtí wa fashion ó lọ́kọ. A mọ̀ pé àǹtí wa church lọ́kọ. Ṣé bí gbogbo wọn lọ́kọ kó tó di pé wọ́n wá fẹ́ kábíyèsí? The only person tí ò lọ́kọ òun ni Dr. Elizabeth. Dr. Elizabeth, congratulations to you. Ọlọ́run á bá mi wo àwọn ọmọ yẹn, Ọlọ́run á dá sí. Àti rí àwọn ọmọ o, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ là ń sọ. Mo dẹ̀ mọ̀ pé tí ò bá rí bẹ́ẹ̀, wọn ò ní sọ jáde. Kábíyèsí, mo kí yín o, congratulations kábíyèsí. Ẹ wá máa máa sẹ́ pé wọ́n ń dìtẹ̀, wọ́n ń dìtẹ̀, a dẹ̀ ń rí wọn báyìí nínú fídíò. Ẹ lọ wo fídíò àǹtí wa náà, èyí tó ń ṣe nínú palace. Ẹ lọ wo àǹtí wa A àti Arúgbó ṣe ń gbọ̀wékè, tó ń fọwọ́ gbára wọn, tó ń rẹ́rìn. Àbòsí náà ń ṣe náà. Wọ́n ṣàbòsí, ṣàbòsí, ṣàbòsí. Wọ́n ṣàbòsí Queen Naomi tí Queen Naomi fi kúrò ní palace yẹn. Kì í ṣe àbòsí kékeré. Ẹ wá ń sọ pé Kinní kankan má sọ̀rọ̀ wọn. Ìwọ tó wá comment lórí gist mi tó ń sọ pé kémi fi ẹ̀hún palace kábíyèsí lọ́rùn sílẹ̀, ṣé bàbá Werinla complain fún ẹ? Ṣọ́n complain fún ẹ wípé wọ́n ní palace àwọn lára? Nǹkan tí wọ́n bá pè yín sílẹ̀ máa ń yọjú sí. Ó dàbí ẹni pé blogger àwọn àǹtí wa m ní ó ti gbowó Judas. Anyway, mo ti sọ ẹ́ sí dustbin náà. Ẹ̀yin èèyàn lé, àwọn sisi wa gbogbo wọ́n ń ṣe bẹ̀bẹ̀, wọ́n ń ṣe bẹ̀bẹ̀. Ẹ rí kí n gbé picture wọn sórí post mi mọ́, wọn wà important. Ẹ̀yin tẹ̀ ń polongo wọn lẹ́yìn tẹ̀ ń gbé picture wọn sórí gist yín, wọn wà important. Irú àwọn èèyàn báyìí kò yẹ kẹ́ ẹ máa gbé picture wọn kiri. The only people tó wà important ni Dr. Elizabeth àti Queen Naomi. Àwọn náà wà important àti àwọn family kábíyèsí. Ṣùgbọ́n àwọn sisi wa gbogbo yìí, mi ò lè gbé picture wọn sí orí gist mi láyéláyé mọ́, because ẹ̀yin lẹ ń fún wọn ní publicity. Ta ló mọ̀ wọ́n tẹ́lẹ̀? Kò sẹ́ni tó mọ̀ wọ́n. Ìgbà tán fẹ́ bàbá Werinla ni wọ́n tó mọ̀ wọ́n. Kò sí èèyàn kankan tó mọ̀ wọ́n. Kí lẹ bá wá dé inú palace? Kì í ṣòwò lẹ bá wá inú palace ni. Ta ló mọ̀ yín tẹ́lẹ̀ ní Nàìjíríà? Mi ò gbórúkọ yín rí, mi ì gbọ́ orúkọ yín rí. Ẹ wá dé ilé ọlá, ẹ wá ń ṣe bí ìgbà tó yẹ pé ẹ̀rọ lárí ẹ̀fẹ́ kẹ́ni ẹlẹ́ni nísinmi. Wọ́n ní kábíyèsí sọ fún un wípé tí ò bá ń ṣe Queen Naomi, ibi táwọn wà lẹ́ni àwọn ò ní síbẹ̀. Ẹ wá, ẹ̀yin wá ń wá bí Queen Naomi ṣe máa kúrò nú ayé àwọn. Nǹkan tẹ̀ ń wá yẹn ẹ̀ lè rí láéláé. Kò sí love. Ẹni tó ní love kábíyèsí ó ní Queen Naomi àti Dr. Elizabeth. Ẹ̀ lè rí love. Nígbà tó bá yá yín, ẹ máa gba kámú, ẹ máa jókòó ara yín jẹ. Ẹ̀yin lẹ́ ń nira yín lára. Ẹlẹ́fẹ́ fẹ́ kábíyèsí, ẹ ti fẹ́ kábíyèsí. Ẹlẹ́fẹ́ gbénu palace, ẹ ti gbénu palace. Bàbá Werinla yọ̀ǹda gbogbo ẹ̀ fún yín pé kẹ́ ẹ máa jẹ́. Still yet ẹ ní happiness. Wọ́n ní nǹkan téèyàn bá fi tipátipá gbà á, kí náà ló máa ṣe? Ẹ bá mi parí, ẹ̀yìn èèyàn lé. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ẹ ní happiness. Ẹ wo Sisi wa ẹ wo ọjọ́ church yẹn, ẹ wo ojú ẹ, ẹ máa rí pé ó ti sunkún, ojú ẹ ti wú, torí wọ́n ní bàbá wa Erinla sọ fún pé kò gbúdọ̀ wọ inú ààfin àwọn, pé ó fẹ́ sùn. Ó lè wá nu palace tó bá ń ṣe activity, ẹ má get me wrong, but wọ́n ní kò lè gbé inú ààfin àwọn, kó padà kó máa lọ sẹ́kọ̀ọ́ ẹ̀. In fact gan, bá ṣe gbọ́, wọ́n lótẹ́ẹ̀lì ló sùn. Wọ́n ní Ọ̀jájá hotel ló sùn. Gbogbo yín ẹ wá dìmọ̀ pọ̀ lórí Queen Naomi, ẹ gang up against ẹni ẹlẹ́ni, ọmọ inú yín, àgbàyà ní yín, àgbàyà. Ẹni tó jẹ́ pé ẹgbẹ́ àbúrò yín, ẹ ń gang up against ẹ nítorí pé ẹ fi ọjọ́ orí jù lọ. Kò sí nǹkan téèyàn ń ṣe láyè, ó máa gba èrè ẹ̀ṣẹ̀ ẹ̀ báyìí, ó máa gbà. Bẹ́ẹ̀ bá ṣe rere, ẹ máa gbèrè ẹ̀ṣẹ̀ yín. Bẹ́ẹ̀ ṣe burúkú, ẹ máa gbèrè ẹ̀ṣẹ̀ yín. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe báyìí máa gbèrè ẹ̀ṣẹ̀ yín ni. Àwa máa máa blog lọ ni. Kò dẹ̀ sẹ́ni tó máa ní ká stop, kò sẹ́ni tó máa ní ká má sọ̀rọ̀, because free world la wà. Á ní àṣẹ láti sọ nǹkan tó a bá fẹ́ sọ. Lórí ìwà tẹ̀ ń wù yìí, ẹ̀yin náà lọ ronú, ẹ lọ rò ó dáadáa pé ṣé Queen Naomi ṣán deserve gbogbo nǹkan tẹ̀ ń ṣe? Ṣé wọ́n deserve ẹ̀? Ọmọ ti pọ̀ láàfin, ọkùnrin ti pọ̀ láàfin, ọmọkùnrin wọ́n yapa ni. Àwọn twins míì tún ti wà yẹn, kò sẹ́ni tó lè ṣakọ. Èèyàn kò lè ní à twins ni mo bí o, ẹlòmíì tún ti bí twins. Àbí ṣé kò jù yẹn lọ? Ẹ̀yin èèyàn ọlẹ́, kò jẹ́ bó ṣe jẹ́ bá ṣe máa ń sọ allegedly ní gbogbo nǹkan tá a mú wá o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Orúkọ mi ní Máṣọlá. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé àfẹ́gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin yóò subscribers àtẹ̀yin new subscribers, gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment lórí gbogbo àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Ẹ má gbàgbé prize giveaway wa tó ń bọ̀ lọ́nà ní April 15. Abáwaláyé, abáwaláyé ara ní agbára Ọlọ́run, wọn ò ní wá ẹnì kankan.
Kọ́kọ́ tì nínú wa. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.